Fún àwọn ọ̀dọ́ láti mọ ọgbọ́n àti ẹ̀kọ́, láti mọ ọ̀rọ̀ òye, láti gba ẹ̀kọ́ ọgbọ́n, òdodo àti ìdájọ́ àti àìṣègbè, láti fi òye fún aláìmọ̀kan, láti fún ọ̀dọ́mọkùnrin ní ìmọ̀ àti ìrònú. Ọlọ́gbọ́n yóò gbọ́, yóò sì máa pọ̀ sí ilé ẹ̀kọ́, àti ẹni òye yóò gba ìgbìmọ̀ ọgbọ́n láti mọ òwe àti ìtumọ̀, ọ̀rọ̀ ọgbọ́n àti ọ̀rọ̀ ìkọ̀kọ̀ wọn. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, ṣùgbọ́n àwọn aṣiwèrè gan ọgbọ́n àti ẹ̀kọ́.
Ọmọ mi, bí àwọn Fúlàní bá tàn ọ́.
Ìwọ má ṣe gbà. Bí wọ́n wí pé, wá pẹ̀lú wa, jẹ́ kí a bá fún ẹ̀jẹ̀, jẹ́ kí a lúgọ ní ìkọ̀kọ̀ de aláìṣẹ̀ láìnídìí, jẹ́ kí a gbé wọn mì láàyè bí isà òkú, àti àwọn ẹni dúdúró ṣinṣin bí àwọn tí ń lọ sínú ihò. Àwa ó rí onírúurú ọrọ̀ iyebíye, àwa ó fi ìkùnkùn kún ilé wa, dá ìpín rẹ pọ̀ mọ́ àárín wa, jẹ́ kí gbogbo wa kí a jọ ní àpò kan. Ọmọ mi, má ṣe rìn lé ọ̀nà pẹ̀lú wọn, fa ẹsẹ̀ rẹ sẹ́yìn kúrò ní ipa ọ̀nà wọn, nítorí tí ẹsẹ̀ wọn súré sí ibi, wọ́n sì yára láti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Nítòótọ́, lásán ni a na àwọn sílẹ̀ lé ojú ẹyẹkẹ́yẹ. Àwọn wọ̀nyí sì bá fún ẹ̀jẹ̀ ara wọn, wọ́n lùmọ̀ níkọ̀kọ̀ fún ẹ̀mí ara wọn. Bẹ́ẹ̀ ni ọ̀nà gbogbo àwọn tí ń ṣe ojú kòkòrò èrè, tí ń gba ẹ̀mí àwọn Olúwa ohun náà. Ọgbọ́n ń pè, ọgbọ́n ń kígbe lóde, ó ń fọhùn rẹ̀ ní ìgboro, ó ń ké ní ibi pàtàkì àpéjọ, ní gbangba ẹnu bodè ìlú. Ó sọ ọ̀rọ̀ rẹ̀ wípé, yóò ti pẹ́ tó, ẹ̀yin aláìmọ̀kan, tí ẹ̀yin ó fi máa fẹ́ àìmọ̀kan, àti tí àwọn ẹlẹ́gàn yóò fi máa ṣe inú dídùn nínú ẹ̀gàn wọn, àti tí àwọn aṣiwèrè yóò fi máa kórìíra ìmọ̀. Ẹ yí padà ní ìbáwí mi, kíyèsí, èmi ó da ẹ̀mí mi sínú yín, èmi ó fi ọ̀rọ̀ mi hàn fún yín. Nítorí tí èmi pè, tí ẹ̀yin sì kọ̀, tí èmi na ọwọ́ mi, tí ẹnìkan kò sì kà á sí. Ṣùgbọ́n ẹ̀yin ti sá gbogbo ìgbìmọ̀ mi tì, ẹ̀yin kò sì fẹ́ ìbáwí mi. Èmi pẹ̀lú ó rẹ́rìn ìdààmú yín. Èmi ó ṣe ẹ̀fẹ̀ nígbà tí ìbẹ̀rù yín bá dé. Nígbà tí ìbẹ̀rù yín bá dé bí ìjì, àti ìdààmú yín bí àfẹ́yíká ìjì. Nígbà tí wàhálà àti àròdùn bá dé sí yín, ìgbà náà ni ẹ̀yin ó ké pè mí. Ṣùgbọ́n èmi kì yóò dáhùn. Wọ́n ó ṣàfẹ́rí mi ní kùtùkùtù, ṣùgbọ́n wọn kì yóò rí mi. Nítorí tí wọ́n kórìíra ìmọ̀, wọn kò sì yan ìbẹ̀rù Olúwa. Wọn kò fẹ́ ìgbìmọ̀ mi, wọ́n gan gbogbo ìbáwí mi. Nítorí náà ni wọ́n ó ṣe máa jẹ nínú èrè ìwà ara wọn, wọ́n ó sì kún fún ìmọ̀kímọ̀ wọn. Nítorí pé ìrọ̀rà àwọn aláìmọ̀kan ni yóò pa wọ́n, àti àlàáfíà àwọn aṣiwèrè ni yóò pa wọ́n run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fetí sí mi yóò máa gbé láìléwu, yóò sì farabalẹ̀ kúrò nínú ìbẹ̀rù ibi. Èrè tó wà nínú ọgbọ́n. Ọmọ mi, bí ìwọ bá fẹ́ gba ọ̀rọ̀ mi, kí ìwọ sì pa òfin mi mọ́ pẹ̀lú rẹ, tí ìwọ dẹtí rẹ sílẹ̀ sí ọgbọ́n, tí ìwọ sì fi ọkàn sí òye. Àní bí ìwọ bá ń ké tọ ìmọ̀ lẹ́yìn, tí ìwọ sì gbé ohùn rẹ sókè fún òye, bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀ bí fàdákà, tí ìwọ sì ń wá kiri bí ìṣúra tí a pamọ́, ìgbà náà ni ìwọ ó mọ ìbẹ̀rù Olúwa, ìwọ ó sì rí ìmọ̀ Ọlọ́run. Nítorí Olúwa ní í fi ọgbọ́n fúnni, láti ẹnu rẹ̀ jáde ní ìmọ̀ àti òye tí í wá. Ó tò ìgbàlà jọ fún àwọn olódodo, òun lé asà fún àwọn tí ń rìn déédéé. Ó pa ipa ọ̀nà ìdájọ́ mọ́, ó sì pa ọ̀nà àwọn àyànfẹ́ rẹ̀ mọ́. Ìgbà náà ni ìwọ ó mọ òdodo àti ìdájọ́ àti àìṣègbè, àní gbogbo ipa ọ̀nà rere.
Àlàáfíà fún gbogbo ọ̀dọ́ orílẹ̀-èdè Yorùbá. Ọ̀nà là, ó là pérégedé.